Rest. Iwa wile na lọge huwa lọkọ bẹ kuku. Mr. DJ, drop it, ka lọ gbọ mẹnẹ ocha kocha. Aye. It's your boy Eche. Aha. Nka lọ gbọ mẹnẹ. Nkene jọ mẹnẹ. These rappers nkene pọ mẹnẹ. These rappers be like I could put them for motor make I burn down. And I dey drop the rap flow so make them hear am. Oyeje confirm, you need to get am. That Benue boy confirm, I dey bust the rap flow, hear am. Egoduma ne dog, I made them feel am. This is Panda Cover, the boy, I still dey rap am. Egoduma ne ke doke lale, oine ke de po wele. That Idoma boy, I dey rap kene ke mo wele. Tuba ba kele ka oine, ka wa wele. Oidoma lo woche oine, tuba kene ke wa kene po wele. Eme mane kele jo ho pẹ̀lú, aje pe go bẹ́ẹ̀ ka wo tukenu. Ukuna le tọ́nà wa bẹ́ẹ̀ kukunu. Anyọ kayo lọ ya kaye lu juju. Ayọ ladu nene ke la bọkọ gba. Babu na keje ya ke polo la gba. Just for the bell to wa le gba. Rap is my best thing, yo chaba. I wish to see you when I Simon Ola. Ole la du manu ke ga itela. O fe kumbo bu ibile nwola. Lo ba be ki ile ke le pola. Ache pa kai nu la ke ka itela. Ojo chino go tu okono kwela. Alene na lama okono ke kla edo kanyo kunu go ha ke ta. Wale la no ke fela ke po. Oidoma kene wache ke po. Mekulido kene gbolo to kan you wache che kene gbolo to. Egoduma ne ke doke lale. Oine kene po kan le go nene. That Idoma ba dey rap on the floor kene po oine kene yo wele. Egaduma na lokla. Oidoma nka lo woche. Kene ke weche oine ke puche. Ọgbani oche ale ya chaba. Idoma boy, do you see this? That is how we roll. We do about the money things. Now, man, face this Fulani. Sun dey shine, rain dey fall, Fulani brain dey battle. Alọ legend you one way you did their battle. Benue, we no dey take last, we go win this battle. Alumalu bi we galo, we go give you double. Oche, oche, ọgbani gbogbo wolo. Duwa ke fọ kene ke fọ kene ke ya wolo. Idoma boy number one, kene fun no no. Just like the Igbo boy I rap, eze no no. Duwa ke fọ mene, oine. Duwa ke yo, kene yo, oine. That Idoma boy, the rap on the floor. Kene weche, kene yo, oine. Beko sabada, sabada. Duwa ke ju sabada. That Idoma boy, I dey rap Hausa boy, dey shout haba. Nega. Duwa, oine, nka, duwa. Idoma boy, I dey rap on the floor. Che, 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 oine, nka, duwa. Idoma boy, nka la woche. Benue boy, nka la woche. Hey, ọgbani anya, nka le ya chaba. I just started now, no worry, you will learn.
Wayo! Kai, kai, da, da, Idoma ayala bana babbara wa uwaka. Ege, Allah na Fulani herdsmen go forever be your problem in Benue. An zage ka. Eh? Which kind Fulani herdsmen? E don harvest everything e wan harvest. E wan even harvest grass for farm. Kai, the grass is meant for the animals. Don ubanka. Kai, sake mana sauti. Yauwa! I am for everybody. I am not for nobody. No, I am not for nobody. If you are a nobody, I am not for you. Allah. Kai, Allah, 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 Allah. Na ce, fanda, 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 Allah. Tar, wurjanjan, wurjanjan, wurjanjan Allah. Yaro mai tsada, kura mai kan zaki. Na cika kokon na kashe bokan a kai ta wai. Na gina gaɓotar ba tilas to sai me? Ya baby ki zo ki huta na ƙarasa girkin shan da mai. In na ce a ba, ba ruwana kai na harba sashi 'yan matan birni sun ruɗe suna neman su koma da fama babban abin da ya hana su girma kenan wayo ɗan yaro yi feli na koma shiga nake nake hana 'yan banza roron dawa da fever iko. Yau na gama rora ana sara mun suna ce mun babban ɗan iska. Kai shirin da mita shi ka taka mu tsaga abin da ke hana kaya ga gurasa mutumin da ke haɗa ƙura da wasa shi ke neman inda zai fake. Na rasa da me da me za a haɗa ni ma ƙauye na ya zama birni. Sai ka ga matasa an haɗa majalisa ana faman buga gurmi. Da sanyi ya bugo gayen nan a shi ba ina neman na da TV. Sai yadda Allah ya yi da mu ƙauye da ba daɗi gara an gwari ni. Rafineto kokon tabaringa wandon kwarto. A bani duk wani abun maye ni ma na sha na bugu na ji daidai. Inyamuri is 419. Inyamuri is money ritual. Inyamuri is palm wine tafa ka ci babban buhun bura ubanka. Allah. Boss. Boss.
Banza. Wai na ga banza sai ta tube a banza. Kaga neman banza ya sa Umaira ta zama wawuyar banza. Ni ko na ci banza. This abokin can banza. A banza an ban banza, ba dole ma na watsa banza ba. Kai, I started from KD Oga eating my banana, and now I'm here, yaro, making my kwacha. So many fear, malam, they want a kwashiya. Ah, they call me chia even when I dey share. Kai, typical original dan iska, kura mai kan zaki, dodon giwa, wani Allah ne arewa suke ne. Wayo, zan yi kuka. Wayo, ina suke? Ah, kai kai, wallahi Allah, tunda Inyamurai ne a nan, ciri kai gwagi wantin Allah da zaka gani. Zero naira.
Panda, ẹ bá mi sọ fún wọn pé kán dá padà. Ọlọ́run, ìbílẹ̀ ló ní street, ìbílẹ̀ ló ní area, àwa la ní industry náà. Ṣọ́n bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ bá mi sọ fálájà alájì tó fẹ́ máa bọ́ pátá alájà. Tó bá dẹ̀ fẹ́ bọ̀, kọ́jọ kán rántí kéèsì ajá. Ó máa ń ṣe mí lẹ́fídè bí pé kí n máa jà bọ̀, tó bá sọ fún mi pé kí n stop lẹ́ẹ̀kan, mo máa ń gbà. Oya na DJ, let's go there. Ọmọ Haúsá, òòrówó, ò bẹ́. Ibi táwọn Ọ̀tẹ́dọ́lá wà, àwọn Hushpuppi. Àwọn tí Mike Adenuga níbi tó ti wà ó sí Banjọ. Kò ní bàjẹ́, ó máa ná mi lówó. Ibi tẹ́ tí mu kò ní tán bẹ́ẹ̀ lágbára lọ. Gbogbo ọmọ dúdú àwọn kí n pátápátá. See, I know their problem, brother. I know all of their problem, like all this rapper problem. I know. This one na 419. This one na shoemaker. This one na Fulani herdsmen. He go go back to Makurdi. Sometimes this one dey do pikin pocket. Sometimes this one dey do suya. Musa Gateman, idiot were. Mo ti fẹ́ bọ́ lórí mic, kọ́mọ kébò bọ́, kọ́mọ kébò bubble again. Ẹ dìde fún Mr. Right, kọ́mọ pa àlà ní level, pa àlà ní dèdè. Bàbá ti dán mi lórí mic, kọ́mọ ké babalá babalá, wọ́n máa ti dìde. Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kọ́ máa ṣe bá kọ́ máa ṣe bọ́ ọjọ́ yà yín máa títí wọlé dé. Mo fẹ́ lọ Dubai, mo fẹ́ gba Canada wọ Dubai, mo ti fẹ́ máa tẹ ẹrù báyìí. Mo ti wọ bùbá, mo ti wọ àkàrà, mo ti wọlé ìzóyà, mo ti fẹ́ máa bùgà. Àwọn tí wọ́n tó mi kọ́ máa fi wọ́n wé mi, kọ́ fún wọn ní kìlọ̀, kọ́ máa lọ bẹ́ sí mi, kọ́ máa lọ ta sí mi, kọ́ máa lọ fẹ́ sí mi, kọ́ máa lọ gbé wèrè wálé wá kí mi. O lè gbé lábìjà kó tó di kódìjà kó tó máa kọjá bọ̀ sọ fún wọn kódìgbà Olúwa ló nígbà tó fi di Jésù. Ó fún mi lágbára, ó ní kí bẹ́sì. Mo ti ṣe ra padà, mo ti lé wọn padà, wọ́n fún mi ní padà, mo ní kọ́ta padà, padà padà padà, wọ́n ti tún sọ́ba. Ṣé nítorí mi ni wọ́n ṣe lọ padà? Ọ̀pàpà paradà kọ́ kálọ kálọjà. Èèyàn tí mo ẹ̀dà fún wọn tọ́kọ́ lè gbà tí kò bá tọ́ yóò. Ẹ má lọ kọ́ yóò, ẹ má lọ fèdèkéde kẹfọ́ ìbà. Tó bá yàn wájà, tó bá yàn mú wá sá, tálífà bá sọ̀ tó fa fáìgà, jáda káká, ilẹ̀ masaka, gbẹgbẹgbẹgbẹ kí náà bá ká. Ilẹ̀kùn tó fẹ́ tì yẹn, bá mi sọ fún wọn pé mo ní pé kí wọ́n ṣiṣẹ́. Kò sẹ́ni tó máa rí gbẹ nílẹ̀ tó máa jòkó tí tó máa bẹ̀rẹ̀ sí ní máa jẹ́. Ṣèbí wọ́n ló ní dẹ́bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú síbí kó wá bẹ̀rẹ̀ sí ní máa jẹ́. Mo ti já wọn gúnlẹ̀ sájé gúnlẹ̀ kó tó di pọ́n afẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀. Tí ní tanana wọ́n ti ti jogodo tó bá fẹ́ jàgbána wọ́n ti ti jogodo kí ló wá falala tó wá lọ́ fa ṣoṣo tó bá ti ti rí mi ṣe náà bá ẹ má lọ bẹ́ sí mi torí máa pariwo torí máa fèdè fọ̀ torí wọ́n ṣàgolo ọ̀rọ̀ tó mẹ́sì fọ̀tọ́ lórí ìyàwó àwọn nọ́ọ̀sì rúgbọ̀n tí wọ́n fẹ́ máa da ẹni fini lẹ́yìn ẹ̀gún ló fi sọ gbogbo kan tí bá sọ mo fẹ́ kẹ́ fi wọ́n ní kí wọ́n dájọ́ sọ fún mi ní tọ́rọ́ tó bá dijọ́ mẹ́jọ náà máa rí. I'm helping the ghetto, I'm helping the street, they feeling me nigga, I'm riding my key. They care what you utter, they care what you think. The fire, the water can never be seen. Mo torí wọlé mo tún já wọn láyà, má ṣe súnmọ́ mi níbi tí mo para, kí má ṣe jábọ́ níbi tí mo bá wà, ọbẹ̀ tó bẹ nínú kó má ṣe sáwà. DJ drop it low, drop it low, my people don dey come. Ẹ máa ríran wò, ríran wò, you see the money drop. Ẹ jẹ́ kán ti wò, kán rí wò, kán mọ̀ power ní the done. I'm not living, let them. Regular chilling with regular, speaking vernacular, enter the street. Ọ̀fẹ́ máa takò wá kí wọ́n ṣe mí. Orí mi regular bí wọ́n ṣe wí. Mo fẹ́ da ṣápúnà kan fún mi lópùnà. Mo fẹ́ wọn Canada kí ni wọ́n ṣe mí. Onílé tó bá gbọ́ kó sọ fún tìtòkò ẹni bá wọ kadà ó yẹ kó dé kótó kótó di pọ́n máa lọ máa já sí kòtò kótó di pọ́n máa máa lé wọn ní o. Ayé tó rò kò kí sọ̀rọ̀ kò ní yára kò ní kọ̀rọ̀ kò ní fúrọ̀ kò ní gbàgbọ́ kò kí ń dàgbọ́ kò kí ń dàgbọ́ kò kí ń dàgbọ́ kò kí ń dàgbọ́ kódà kò kí ń gbọ́ kìlọ̀. Ẹni tó bá wù mí ni mo máa fi lọ. Ibi tán ní mi ò ní dé mo ti lọ bọ̀. Wọ́n fẹ́ mọ sórí mi, wọ́n fẹ́ gba glory mi, wọ́n fẹ́ mọ bí mo ṣe ń jáde lọ́rọ̀ kọ̀. Ọjọ́ tipẹ́ tipẹ́ tí mo ti ń lọ bọ̀. Wọ́n fẹ́ jẹ́ ṣe máa fẹ́ wọ́n fẹ́ gbé mi yọ̀. Mo kó nílé mo kájé mo kọ́ ọmọdé mo ká dààmú ní pé kí wọ́n bá mi yọ̀ yálà yá ni.
Boy, let's go there.
Yes, sir. Ọnwa dị udo na-achị. Anyị karịrị 16 17. Ka anyị bụrụ egwu a n'ebe okwu na-agara ọnụ. Because everything about Igbo is very, very expensive. Without Igbo, Nigeria cannot hold. Even the three wise men are from the east. Mr. DJ, drop the sound. Ka m gbọ́ ọsọ afịa.
You are now listening to the hottest producer with the hottest beats.
Yes, sir. They don't know. Ada ma aka. Onye ma aka.
Ka eme ya ifu ụmụaka nwanne. Yes, ọdọni.
Onye Awụsa, ngwa gee ntị. Enwerọkwa m time, enwerọkwa m time. Ifu m ka m na-abịa chaa n'ụzọ. Ifu m ka m na-abịa bịa n'ụzọ.
Adịmele anya na zobe na agbọsọ ọfịa tinye aka na my money nkọ gị si agbogbo n'uje na ụna bụra jife maka ụmụ Igbo bụ mgbọrọgwụ Naijiria ga-ewe madụgasị ebe livet Chineke agozigo my no dey regret. We dey hide the champagne and the more wet n'Igbo ka anyị na-ese nwana ọbụla secret ụmụ afọ biko onugbo olu m trumpet agwara maka bọdị no believe na nwụna akụzi the money like say I be thief. Nwata wine bịa ka anyị na ọka dama if anything wey you want onye be I go give. Killing the beat, you are feeling the heat. I'm the boy from the east, onye be dike Naija, the soldier from east. Yoruba calm down over to dike Naija to go down. Put a smile for your face, make you know the frown. When you be dike Naija, na me dey run the town. When I want to dey YC say na Jagaban over to one amatu oyi ka hamata na onye mese up oko eti ka na kopan I support to boy dey up down ọkwa the business take consign the light and the darkness. MC Love and now what is sadness when you be dike Naija, the baddest between na these boys, na maybe the tallest. Where my money, Yoruba boy, you no carry my money go. Itinye aka na my money nkụja gị ezi anyị na-enye nsogbu ụmụafọ. Ife abụrụ shine money, ife abụrụ agbo money, ife abụrụ merụwa money, ife abụ Wuse Market, Dede Market, Timber Shade, Nkwọ Nnewi, Ogbete Market, New Haven, Ababa Nike. Ah, this is for all the fans nọ n'ụna. Ah, kedu afa gị nọkwa Halima baby imakazi karizari ya na menebere bịa banye na masị ya na ka bụrụ zego kịta mọda bagana atụtụjọ ụmụ Igbo bababa na. Ah, see ọmarịcha silence ajụjụ bụ jụrụ mọfọtụ agwa gị answer obi gị kwụ ọtọ nke abụrụ chukwu kansa ego ma anyị na-agba Igbo boy bụkwa master the way my thing and I got see my dough. I'm killing the show sir. Ọga boss nọkwa n'ụna onye isi nna achụkwa nọkwa n'ụna. Ah, onye Awụsa, you seen the business? Are you seeing the business? Onye Awụsa, you seen the business? Are you seeing the business? Agwara m ha, agwara m ha, mechie ọnụ gị ka ịnụ isi ego. Onye Awụsa na onye Yoruba, mechie ọnụ ọnụ kwuru n'isi ego. Are you hearing me? Listen, mechie ọnụ gị ka ịnụ isi ego. Listen up now, listen up now. Ah, are you seeing the money? Onye Igbo do my shoe. Are you seeing the money? Onye Igbo. Listen, let me clear your doubt to shoemakers. Listen, I'm not an entity, now I'm a celebrity, check it identity. I go na community in the Igbo entity. When I dey rap, all the rappers na bank, I can do it alike to my authority. Alert na 247, Malaysia money, China money, Dubai money. Ife bụ Dubai money, nwanne, ife abụ Lọshu money, ife bụ Malaysia money, ife bụ Kuala Lumpur. Ụmụ Igbo na-enye nsogbu 247 na Latin na-akụ. Ịgafago nnọkwa Halima baby na ịmakasị karịzarị ya na melebere bebanye na masị ya na ka mkpụrụ zego kịta gbọdabagana atụ n'ụjọ maka ụmụ Igbo bababana. Ah ah.
Abeg, make una clap for the Igbo boy.